Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire pátápátá nílé àti lókè òkun. Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ènìyàn mi. Tẹ́ ẹ bá ti rí mi bí eléyìí, bó ṣe ń lọ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, bó ṣe ń lọ ní ilẹ̀ Nàìjíríà, òun ni mo mú wá fún yín pé kẹ́ ẹ tún jẹ́ ká jọ wo bó ṣe ń ṣẹlẹ̀ o, kẹ́yìn náà tún lè bá wa send ẹ̀ sáwọn èèyàn yín láti pe àkíyèsí wọn sí pé bó ṣe ń lọ rèé o. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wo fídíò yìí.
Ṣùgbọ́n àwọn nǹkan kan wá ṣẹlẹ̀ tó mú mi jáde léni pé èmi eléni tí ò ní di ọ̀la máa jáde fún Chief Imam. Ẹ pín kájẹ́ kó dọ́dọ̀ Chief Imam. Tí wọ́n bá yọ ìpín lójú ajá, tẹ́ ẹ̀ bá fi hàn ajá, kò ní mọ̀ pé nǹkan burúkú ló ń ṣe. Bóyá wọ́n dẹ̀ ní tán bá yọ ìpín nínú ojú ni tán fi kán fi hàn ojú kójú rí, kò ní mọ̀ pé burúkú ló ń jáde láti inú òun. Ẹ má ṣì mí gbọ́, mi ò sọ pángẹ́lì ni mi o, mi ò sọ pángẹ́lì ni bàbá Èkìtì. Ẹ pín program yìí, èyí tẹ́ ń wò mí, ẹ bá mi pín. Mi ì sọ pé bàbá Èkìtì pé áńgẹ́lì ni o. Ọláyọmí Kóìkí, Yorùbá Wuyì, Òòṣà Ńlá, Gbàkàlàmọ̀gbò, Dr. Zabi, Queen Ara, Òmeyọ, Masperia, gbogbo wa, mi ì sọ pángẹ́lì ni wa o. Náà kí tí ẹ wá fi gbogbo àwọn tí mo dákọ̀ yìí, kí fi wọ́n lẹ̀, kí kọjá sọ́dọ̀ Ọmọlúkà fúnra ẹ̀. Mi kì í ṣàǹgẹ́lì o, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ibi téèyàn bá wà tó dẹ̀ jẹ́ pé ayé àtọ̀run mọ̀ ẹ́ mọ́ bẹ́ẹ̀, o gbọ́dọ̀ rìn ibẹ̀ pẹ̀lú inú kan, o gbọ́dọ̀ rìn ibẹ̀ pẹ̀lú ọkàn kan. Tó o bá fi inú méjì rìn ibẹ̀, ìyẹn náà pè pé ènìyàn dalẹ̀. Ẹ sọ fún Chief Imam Yorùbá tí ò bá mọ̀, ẹ sọ fún yín pé ó dalẹ̀ ìran ọmọ Yorùbá. Ó ní ìdí tó mú mi wá ṣètò yìí, máa sọ fún yín lẹ́ni o. I have no, mi ní intention àti wá jáde fún Chief Imam. Èmi àti oníjà kò bá mi fa kankan, kò fà mí lẹ́pọ̀n, kò gbà ya lọ́wọ́ mi, kò sì gba anything lọ́wọ́ mi. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ yẹn dé, ẹ̀yin ọmọ Yorùbá, ìdí tí mo ṣe ń fà sẹ́yìn ni wípé kò wù mí ká máa sọ, ah, lágbájá àti àwọn tó ti bẹ̀rẹ̀, ẹni àtẹni tó ti ń jà. Mi rí comment yẹn, máa kọ́ comment yín síbẹ̀ sẹ́yìn, kẹ́ máa bá mi like program yìí. Bó bá tiẹ̀ jẹ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá nìkan ni ẹ máa bá mi pín. Ó dàbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá ò mọ̀ pé Ọmọlúkà ti padà dé. Wọ́n rò pé bóyá lílọ yẹn, wọn ò mọ̀. Kò jẹ́ kí ẹ̀yin èèyàn rí fídíò mi wò dáadáa. Kí ni mo fẹ́ mú jáde ni wípé bàbá yìí, gbogbo bọ́n ṣe fa bàbá tó ń sọ̀rọ̀, ó ṣe báyìí, ó ṣe báyìí, kì í ṣe pé bóyá mi ò ní àwọn original evidence lọ́wọ́ nípa bàbá, ṣùgbọ́n mo sólò, mo rọra mẹ́lò, mo wòran, mo ní mo fẹ́ wo ibi tọ́rọ̀ ìfẹ́ já sí. Ẹ pín ètò yìí. Mo ní mo fẹ́ wo ibi tọ́rọ̀ yìí ń lọ, mo rọra ń wò. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn mi, lẹ́nìí alẹ́ àná, bàbá kan bá pè mí. Mi ìkúkú mọ̀ pàgbàlagbà ni mo ṣàtòrò ohun ẹjọ́ ohun ọmọdé. Mo tiẹ̀ ń bá sọ̀rọ̀ nígbà tó jọ ọ̀rẹ́ mi ni. Mo ní ọ̀rẹ́ kìnnì kan kìnnì kan, ah, Ọlọ́mọlúkà, ó mọ̀ mí ni, ọmọ ìlú báyìí báyìí ni mí. Ló bá di ìlú tèmi gangan, ìlú mi. Ẹ̀yin tẹ́ ń wò mí TikTok, ẹ bá mi like program yìí. Kí ló ṣẹlẹ̀? Ẹ fi ọwọ́ ẹ fi tẹ like. Ó ní ṣé mi ò mọ̀ òun ni? Mo ní ẹ mọ́ bínú, èèyàn mélòó ni mo fẹ́ dá mọ̀? Call mélòó mo fẹ́ answer? Ọlọ́mọlúkà olóhùn wà lákùrẹ́, olóde ẹ̀yẹ ká ríra o. Ẹ̀rù ń bà mí, mo rò pé DSS. Mo ṣáà ṣe gbà tó yá, ó dé level kan, wá sọ èdè. Mo ní ọmọ ìlú mi lélẹ́yìí. Kódà tí DSS bá máa rán yàn pé kán lọ gbé mi wá, wọn ò ní rán ọmọ ìlú mi pé kó lọ gbé mi. Mo bá fọ́ fún tó ẹjá pàdé mi báyìí báyìí lọ́la o. Ìyẹn lè ní nígbà tí ilẹ̀ dẹ̀ mọ́ lóòótọ́, ó pè mí, bó ní ká ti pàdé mi, torí kí ṣáà lè safe, kí lè play safe. Mi ì sọ fún ibi báyìí. Mo wá sọ fún, mo ní kó lọ dúró sí ibi báyìí pé màá bá wọn bẹ̀. Mo wá pamọ́. Gbà tó yọjú síbi tí mo rí wọn, mo rí pàgbàlagbà ni. Mo ṣẹ̀ wá lọ kí wọn. Àwa kíra wa, àwa jọ jòkó, àbẹ̀sí ní fọ̀rọ̀ ojú omi tó rú ọ̀rọ̀. Àwọn Ọmọlúkà, ó dẹ̀ yẹ kó mọ òun ò. Mo ní lọ́nà wo? Ẹ̀yin ọmọ Yorùbá, ìdí tí mo fi jáde program yóò máa mo ń sọ fún yín yìí o. I don't have intention of coming out for Baba Chief Imam, ṣùgbọ́n Ó ṣe débi tí mo ti gbọ́dọ̀ sọ̀rọ̀. Nígbà tí bàbá yìí gbẹ́nu lé ọ̀rọ̀, ó lọ́mọlúkà ló yẹ kí n mọ òun. Ó ní ṣe bóun lòun sponsor rally tá a ṣe lọ́kà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, I think that will be 2023. Ṣé 2023 ní àbí 2022? Ìkànnì méjèèjì. A ṣe rally náà lọ́dún náà lọ́hùn lọ́kà. Gbogbo yín lẹ mọ ìgbà tí mò ń sọ yìí. Rally yẹn wà online. A ṣe rally yẹn táwọn mo plan yẹn gidi. Àwọn eléré ìbílẹ̀ lóríṣiríṣi, gbogbo wọn la fún lówó pé ó yá, ẹ jáde, ẹ jẹ́ ká jọ ṣe. Adẹ̀jọ ṣe, a shut down ìlú mi lọ́jọ́ náà lọ́hùn. Everywhere ló block. Àwọn ìyá lọ́jà, ìyá alájẹ, gbogbo wọn náà jáde. A ṣe rally yẹn. Nígbà tá a dé gbàgede ìlú, a sọ̀rọ̀, a tún kúrò ńbẹ̀, a tún lọ sáàfin kábíyèsí. Ọba ìlú mi ó ṣílẹ̀kùn ààfin ilẹ̀, gbogbo wa wọlé síbẹ̀, a jọ ṣe rally, a sọ̀rọ̀, a jọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Ó wà online, ẹ lọ wo nínú YouTube mi, ó wà ńbẹ̀. Ọ̀kà rally, ẹ̀ rí Ọ̀kà Àkókò rally. Bàbá yẹn wá ní òun lòun sponsor rally Ọ̀kà yẹn. Mo ní, rally wo lẹ sponsor? Ṣé máa tẹ̀yìn sọ̀rọ̀ rí ní kálẹ̀ fún ní owó tẹ̀ fi ń sponsor rally? Ó lọ́mọlúkà, ó ní ₦700,000 lòun kó fún Chief Imam pé kó fi ṣe rally Ọ̀kà. Mo ní, èwo nínú àwọn Chief Imam? Ẹ pé program yìí dọ́dọ̀ Chief Imam kó gbọ́ o, kó wá dìnnà yẹn pé rọ́ ni o. Rally Ọ̀kà, ó ní 700,000 lòun kó fún Chief Imam kó fi ṣe rally Ọ̀kà. Ẹ sọ fún màámi Ajífọwọ́bá wẹ́ẹ̀tì, God bless you. Táíwò Fásánmi, God bless you. Apostle Ọlájídé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Prince Adébáyọ̀ Ṣítù, God bless you. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pápátá. Ẹ bá mi tẹ̀, ẹ bá mi pín. Nígbà tí bàbá yẹn wá sọ̀rọ̀ òun pé òun fún Chief Imam ní 700,000, nítòótọ́, ẹ̀yin ọmọ Yorùbá, Chief Imam wá síbi rally yẹn o, ṣùgbọ́n èmi mo fún Chief Imam, èmi mo sanwó epo ẹ o. Ó wà láyé, ẹni kò dìnnà yẹn. Ní rally tí mò ń sọ yìí, mọ́tò 11, 11 vehicles látò láti Àkúrẹ́, látò títí lọ dé Àkókó ní Ọ̀kà níbi tá a ti lọ ṣe rally. 11. Èmi fúnra mi gba bọ́ọ̀sì bíi mẹ́rin, mo gbé mọ́tò tèmi sílẹ̀. Commandant àwọn vigilante wa, wọ́n gbé mọ́tò lẹ̀. Àwọn tó tún ní mọ́tò láàárín wa, gbogbo wọn náà gbé mọ́tò lẹ̀. Àwọn èèyàn wa láti Oǹdó, wọ́n gbé bọ́ọ̀sì wá. Gbogbo wa, yàtọ̀ sí ọ̀kadà ní ìsọ̀rọ̀ máṣíìnì o, torí máṣíìnì tá a jọ tò láti Àkúrẹ́ lọ sákòókò, máṣíìnì á tó 20 ní rally tí mò ń sọ yìí. Mo wá wo ó, lóòótọ́ èmi mo invite Chief Imam pé rally tá a fẹ́ ṣe yìí o, tòró sọ fún mi pé òun fẹ́ ṣe rally náà lọ́wọ́. Trustena ó ṣe rally lọ́wọ́, kò carry mi along torí èdè àìyedè kankan. Mo lọ sí rally Ọ̀wọ̀ yẹn pẹ̀lú pé kò sọ fún mi. Mo lọ rally Ọ̀wọ̀, mo rí sí, mo sọ̀rọ̀ àjọṣe. Ọ̀kejì ẹ̀ ní mo sọ fún pé àtọ́ka máa ní o ló next. Ó dẹ̀ gbéra lóòótọ́, ó dé Ọ̀kà lọ́jọ́ náà ṣáájú mi. Ṣùgbọ́n gbà táwa máa fi wọlé sí Ọ̀kà, ìlù, ijó àti everything, àwọn eléré oríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá wà familiar sí ọ̀dọ̀ wa, àwọn gbà wọn kan ní Lẹ́kẹ̀, wọ́n gbà wọn kan ní Olúmọlẹ̀, wọ́n gbà wọn kan ní Ìròrò Àgbà, àwọn oríṣiríṣi wọn lóríṣi àṣà fún wọn ló pé kí rally yẹn kó lè make sense. Chief Imam, ẹ pín kó gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí pé Ọmọlúkà ló ń sọ̀rọ̀ yẹ bí o, bóyá ó mú ₦5 dọ́dọ̀ tèmi o, torí èmi ni mo organize rally yẹn, èmi ni mo dẹ̀ ṣe é. Wọ́n ti ń dá Chief Imam kò ra pure water fẹ́nikẹ́ni ní rally yẹn o. Nígbà tó ń lọ, èmi mo tún repo sí mọ́tò ẹ o. Bàbá yẹn ó jókòó bí eléyìí, ó lanu ní. Mo ní bẹ́ẹ̀ ni sà, ẹ sponsor rally Ọ̀kà o, Chief Imam lẹ fún lówó o, ẹ sponsor rally Ọ̀kà. Ẹ pín program yìí, torí bàbá yẹn sọ wípé àwọn ti gbìyànjú àti rí mi, táwọn ò rí mi, pé àwọn wá try àti pé bàbá Èkìtì, àwọn dẹ̀ ti lọ ọ̀dọ̀ bàbá Èkìtì. Bàbá yẹn wá kó àwọn receipt jáde tó fi sanwó fún bàbá Chief Imam. Chief Imam ti gba almost 4 million or even close to 5 million ní Chief Imam ti gbà lọ́wọ́ máa yẹn, tó ti lu máa yẹn ní jìbìtì ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó ti gbà lọ́wọ́ bàbá tí mò ń sọ yìí. Ọmọ ìlú tèmi ni, ọmọ Ọ̀kà ni, Àdúgbò kan jọ ní ẹni tí mò ń sọ yìí pẹ̀lú ìyá mi. Ó ń ṣiṣẹ́ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì ní Àbújá ní gbogbo àsìkò tá à ń sọ. Ó ń rí owó, civil servant ní ọ̀gá, ó ń fún wọn ní owó. Now ó ti retire láti bí ọdún bíi 2 báyìí, ó ti retire. Owó yẹn ò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Chief Imam wá ń gbé mọ́ra. Ìgbà yẹn ló ṣe wá open up fún mi pé ìyí tí Chief Imam sọ rèé. Tẹ́ ẹ bá rántí, Chief Imam ló ń gba Man o' War, ó ná fún un ní award Man o' War. Gbogbo owó tí Chief Imam ná fún Man o' War yẹn tó fi ra aṣọ ṣe gbogbo ẹ̀, ọwọ́ daddy tí mò ń sọ yìí, ọwọ́ ẹ̀ ní Chief Imam ti gba gbogbo owó tó ná, close to 750,000. Ó gbà á o. Ṣé mọ̀ pé orí afẹ́fẹ́ mo ti sọ̀rọ̀ ní gbogbo eléyìí, mo máa ń fi pé kò yẹ kéèyàn sọ jáde, ká má kàn máa fẹ́ di ara wa. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ Chief Imam dé kò ṣeé fi pamọ́. Tèmi gan bá fi pamọ́, jẹ́ pé mi gan ò fẹ́ràn ìran Yorùbá. Torí pé kí ni mo ti ẹ̀sùn Chief Imam ti kún kún kún, ó ti kún ọwọ́ mi, mi ì lè fi mọ́ra mọ́. Ẹ pín ètò iṣẹ́ kẹjẹ kó rìn débi tó yẹ kó dé. Mi ò lè gbé pamọ́, mi ò lè gbé pamọ́. Chief Imam wù àwọn ìwà kan. Kí dẹ̀ làwọn ìwà tí Chief Imam wù? Ó lóun ní ìwé kan, ìwé yẹn, ó ní account Yorùbá ni, ìwé tán máa fi gba Yorùbá ni. Chief Imam bá ti rí àwọn tí Ọlọ́run bless, á wá bẹ̀rẹ̀ sí ní lọ, á máa fi ìwé yẹn, á máa fi tàn wọ́n pé ìwé yìí o, bọ́n ṣe máa gba ìwé tán máa fi gba Yorùbá nìyẹn, account Yorùbá nìyẹn, kìíní kan. Á máa extort wọn, á máa gbowó. Ó ṣe the same thing fún daddy tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí o, Chief Imam. Ó pe máa yẹn, ó sọ fún pé ẹ àwọn ti ṣetán sí i, àwọn fẹ́ gbé ìwé yẹn, àwọn fẹ́ gbé lọ sí United Nations, òun ti fẹ́ gbé lọ bẹ́ẹ̀ yẹn. So wọ́n dẹ̀ ti ṣètò owó, wọ́n ṣe máa pín owó táwọn fi máa lọ. So eléyìí tó kan bàbá yẹn is ₦1 million. Bàbá yẹn kó ₦1 million yẹn, ó send ẹ̀ sí Chief Imam. Mo rí receipt yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí, tẹ́ ẹ súnmọ́ Chief Imam, ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ní United Nations tó gbé lẹ́tà lọ, tó gbèwé account Yorùbá lọ. Mo fẹ́ mọ̀ ọ́n náà. Ẹ̀yin ọmọ Yorùbá, lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n ní Chief Imam máa ń pè wọ́n, àwọn fẹ́ ṣe irú ètùtù báyìí, àwọn fẹ́ ṣe tibí, àwọn fẹ́ ṣe tọ̀hún, á tún send owó sí Chief Imam. Nígbà tí mo ṣáà ń wo gbogbo bọ́n ṣe ṣètò, ó lọ bí four point something million tí Chief Imam ti gbà lọ́wọ́ báyìí. Mi ní pẹ́ lórí ètò yìí, mo kàn fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá mọ̀ ní pé Chief Imam tẹ́ ń wò yẹn, bàbá wọn lẹ sọ pé ẹ lóògùn, ẹ kò sára tẹ́ ẹ lè dá. Èmi ò wá bá yín jà, ṣùgbọ́n tẹ́ ẹ̀ ń ṣe ó tó level tí mo fi gbọ́dọ̀ sọ. Mo dẹ̀ ti sọ bẹ́ẹ̀, bá wá fẹ́ pa mí torí ẹ̀, you are free. Tọ́lọ́ bá fún yín ṣe, bàbá, dédé mi ló ṣe. Ẹ mọ̀ mí, èmi ò ń gbèsè agbẹ́ ẹ̀ka kan. Tó bá yẹ pé wọ́n yàn yín jẹ ni, tó bá yẹ pé gbogbo bọ́n ṣe ń sọ̀rọ̀ sí yín pé kò rí bẹ́ẹ̀ ni, màá jà sí. Ṣùgbọ́n mo ti ní àwọn ẹ̀sùn yín, ó ti kún ọwọ́ mi dáadáa kó tó di pé mo tún wá gbọ́ tèmi, kó tó di pé orí mi wá spark pé màá jáde. Chief Imam, kó rí mi tó spark pé no, I will come out for you. So àrà tó fẹ́ dá, oògùn tó bá fẹ́ ṣe yẹn, lọ́dọ̀ sí mi. Tọ́lọ́run bá gbà fún ẹ, ó wọ Ọlọ́run ni tó bá succeed. Moreover, èpè ò kì í pa, èpè ò kì í fi àìṣẹ̀, kì í fi àìṣẹ̀ ń jà. Èpè ò lè mọ́ mi, Chief Imam. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, mi ìfẹ́ sọ̀rọ̀ lọ bí mo ṣe pàdé Chief Imam, bí mo ṣe mọ̀. Mo mọ̀ Chief Imam ní ọdún 2020 ni mo ti mọ̀ wọ́n. 2020 tí mo mọ̀ Chief Imam, 2021 ni mo lọ ọ̀dọ̀ ẹ̀ nílọrin. Ó lẹ́ni tó mú mi mọ̀ Chief Imam, àjọ ń ṣe Yorùbá Nation ni. Dó àwọn náà ti rẹ̀wẹ̀sì ń sìn yín o, mi ò dẹ̀ blame wọn. Kò sẹ́ni tó bá rí bí nǹkan ṣe lọ tí rẹ̀wẹ̀sì náà ò ní lọ́gbọ́n mú. Àfẹnitọ́lọ́run pè lótìtọ́ àtòdodo sínú ìrìn àjò yìí, òun ló lè má rẹ̀wẹ̀sì, no matter the situation, no matter the condition. Ẹ pé program yìí tẹ́ ẹ̀ wò mí kò ní bàjẹ́. Ọwọ́ tó fi ń pín yẹn kò ní pa ẹ́, o ò ní fi gbọ́mọ sí. Pín, share ni mo ló ń jẹ́ bẹ́ẹ̀. Click sórí share, kó share, kó dẹ̀ máa comment. Ẹ̀yin ọmọ Yorùbá, Chief Imam lọ́dún náà lọ́hùn-ún, mo bá sọ̀rọ̀ lóòótọ́.
Mo dẹ̀ sọ fún bàbá, "Ah, bàbá, mo ń bọ̀ lọ́dọ̀ yín o, torí àwọn ìlú kankan bẹ ní ọ̀dọ̀ yín yẹn tó jẹ́ pé a gbọ́ pé Yorùbá ni wọ́n." Ah, ó ní gbogbo wọn ní kàwọ́ òun ni wọ́n wà. Ó ní ká má worry. Mo dẹ̀ gbéra lóòótọ́, mo kó àwọn ikọ̀ mi, mi ń dárìn, mo ṣáta mọ́tò àgbéra sọ́nà. Lára àwọn tá a jọ lọ lọ́dún náà lọ́hùn, Trustena ó wà lára àwọn tá a jọ lọ. Trustena ò délé Chief Imam rí o, kò mọ Chief Imam o. Mo mú sẹ́yìn, àjọ lọ sílé Chief Imam ọdún náà. Lóòótọ́ àtòdodo, ó connect wa pẹ̀lú àwọn palace àwọ̀ nínú. A lọ sí Ṣàó, a lọ sí Àpàdó, a lọ sí Bòdè Ṣádù, a lọ sí Jẹ́bà. Òun ló connect wa pẹ̀lú gbogbo àwọn ààfin yẹn tí mo fi wọ bẹ̀. Tòró gbé chief kan fún wa, chief yẹn ló ń gbé wa rin gbogbo ìrìn yẹn pátápátá nílọrin lọ́dún náà lọ́wọ́. After that, àwa prepare fún rally. Aláfẹ́ ṣe rally ìyẹn, general rally, mega rally tá a ṣe nìyí ní Àkúrẹ́ lọ́dún náà ni o. Kó tó wá dìgbà rally yẹn, Chief Imam ti sọ fún wa, àwọn fẹ́ ṣe ètùtù kan o, àwọn nídìí màlúù. Ṣé rí ẹ̀yin ọmọ Yorùbá, anytime tẹ́ bá sùn, tẹ́ bá jí, ẹ máa fi ọkàn yín ṣe àdúrà fún ọmọkùnrin kan tó wà ní Japan tó ń pè ní Sami Japan yẹn. Ẹ máa gbàdúrà fún olóore aláàánú ọmọ Yorùbá ni. Ó lè má yé yín, ó yé mi. Ah, bàbá ni wọ́n máa lo màlúù kan, odindi màlúù kan náà máa lo igbá àwo. Èló ló máa tó? Ẹ ó ní bíi 400 kìíní kan. Mo pe Sami Japan, owó sì níyì ńgbà yẹn, gbogbo nǹkan ò tí ì dá bó ṣe dà yìí o. Wọ́n sì rí màlúù 200 o nígbà tí mò ń sọ. Kí ló ń jẹ́ 200? Màlúù 150 ó wà, màlúù 160, 170, 200. Tó bá máa ra màlúù 200 sí 250, á jẹ́ màlúù tó ti gìlì fọ̀nfọ̀n, tó tóbi gidi ní wàhálà ní 250 nígbà tí mò ń sọ yìí. I'm talking of 2021, gbogbo yín lẹ mọ̀. Mo pe Sami, mo ní, "Brother mi, má bínú o, Sami Japan, tó bá ń wo fídíò yìí, má bínú sí mi pé mo sọ pé mo dárúkọ ẹ, ṣùgbọ́n mo ń dárúkọ ẹ sí rere nítorí ire ló ṣe nílẹ̀ Yorùbá." Mo ní kaba ìlà máa fẹ́ ṣe, torí ara tèmi náà ń gbóná lórí pé kásá tètè jáde kúrò ní Nàìjíríà. Sami send owó yẹn, bó ṣe ń forward ẹ̀ sí mi, mo forward ẹ̀ sí Chief Imam. Owó màlúù, that is lọ́dún náà lọ́hùn, 400,000, mo send ẹ̀ sí Chief Imam, mo gbà á. Èmi ò wá mọ̀ o, torí èmi máa ń finú tán yàn. Bóyá ó ṣe o, bóyá kò ṣe, kò yé mi. Àṣẹyìnwá àṣẹyìnbọ̀, mo gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ní Chief Imam ti gbowó màlúù lọ́wọ́ wọn. Ó ti gbowó màlúù méjì, owó màlúù mẹ́ta, ààrẹ ni tó ti gbowó màlúù márùn lọ́wọ́ ẹ̀. Ó fẹ́ ṣètùtù kí Yorùbá lè jáde kúrò nínú ilẹ̀ Yorùbá, nínú Nàìjíríà. Èmi ò, mo gbọ́ ni o, mi ò fojú mi rí àwọn receipt yẹn. Àwọn kan sọ pé ní receipt ń dání, wọ́n fi dá mi lójú pé wà pé àwọn sanwó. Tọ́rọ̀ bá débi ọ̀rọ̀, máa kó gbogbo receipt yẹn wá. Eléyìí tí bàbá yẹn kó fún mi, máa kó gbogbo ẹ̀ wá. Network ni ò jẹ́ rí upload, bá upload ẹ̀, bá máa gbé jáde fún yín lẹ́yọ kọ̀ọ̀kan kẹ́ máa wò bó ṣe fún ìmáàmù lówó. Nínú gbogbo tá a bá ń ṣe láyé, ẹjá kíyè sára. Mo máa ń fi kíyè sára ṣe nǹkan mi. Ó bá fún mi lówó, kó o tó lè sọ pé o fẹ́ fún mi, màá mọ tó torí ẹ̀ fẹ́ fún mi. Ṣó o fún mi ní o bùn mi ní àbó o fún nǹkan báyìí? That is why tí mo fi ń sọ di ọ̀la, ìwọ tó wà ní Yorùbá Nation, tó sọ pé tó lè fọwọ́ sọ̀yà pé mo máa lù ẹ́ ní jìbìtì rí, o fún mi ní 50,000, o fún mi ní 100,000, o fún mi ní 200, pé Ọmọlúkà àgbà fi ṣe nǹkan báyìí, tí mi ìdẹ̀ bá ẹ ṣe, jáde kó o sọ. Tó o bá ti jáde kó o wá sọ, ó ní jèrè lórí ọmọ ẹ, àfi tó bá jáde kó o bá sọ. Ẹ ṣe Ojo Kanke, God bless you, thank you. Mi ò, èmi ò, bí mo ṣe wà, ìgbàgbọ́ mi ni pé we need to do everything in peace, nínú ìṣọ̀kan. Tá a bá ṣẹra wa, ká rọra bára wa wí lábẹ́. Ṣùgbọ́n ìrìn àjò tí Chief Imam rìn, ó ti kọjá tá à ń sọ lábẹ́lé, kò ṣe é gbé pamọ́. Náà ibi tí Chief Imam ti wá bẹ̀rẹ̀ sí ní mistake díẹ̀díẹ̀ no, kí tiẹ̀ tó lọ bẹ̀, mo wá prepare rally. Mo pè é gẹ́gẹ́ bí bàbá, bàbá mi o, rally wa ń bọ̀ lọ́nà o. Ọlọ́mọlúkà ó ní kò sí wàhálà, ó ní yìí ti débẹ̀ lọ́jọ́ tí rally bá ti kú ọ̀la ní ti dé Àkúrẹ́. Inú mi dùn, ó dẹ̀ wá lóòótọ́. Mo gba yàrá mẹ́ta, Chief Imam bá ti ń rìn, ó láwọn obìnrin kan tó máa ń kó dání, tó gbé fìlà sórí ẹ̀, olóhùn fi wọ́n joyè mi ìmọ̀ oyè tó jẹ tán jẹ bọ̀, tó máa ń rìn pẹ̀lú àwọn obìnrin most time. Mo gba yàrá mẹ́ta fún hòtẹ́ẹ̀lì tí mo gbà fún lọ́dún náà lọ́run náà pè ní First Monarch Hotel, l'Ondo Road, l'Ákúrẹ́. Ibẹ̀ ni mo ti gba yàrá mẹ́ta fún tó sùn sí. Yàrá mẹ́ta ni mo gbà fún. N tó béèrè lọ́wọ́ mi nìyẹn. Ó wà láyé, mo dẹ̀ mọ̀ parí fídíò yìí wò. Chief Imam, ẹ̀yin lẹ tì mí sọ̀rọ̀. Ntẹ́ ẹ̀yin ṣe ó kù díẹ̀, kì í ṣe tó tọ́. Ẹ ti dálẹ̀ ìran ọmọ Yorùbá. Ẹ gbọ́ mi dáadáa. Chief Imam wá dé, àṣerá nìyẹn. We shut down everywhere. Ní tó fi mú wa ní pé òun ní Chief Imam gbogbo Yorùbá pátápátá. Later lásà gẹ̀ẹ́tì pé bóyá ti lọrin. Ó ṣàlàyé fún wa later pé ti lọrin ni o. Tòró ṣe àlàyé yẹn lẹ́kùnrẹ́rẹ́ fèmí. Inú rally yẹn ni Sámi ti rí Chief Imam pé òun máa like bàbá yìí ó, pé rally tán ṣe kó sí gbogbo rally tán ṣe tóun ò kì í rí, pé bàbá yìí bó tiẹ̀ ṣe ń rìn, pé òun dẹ̀ fẹ́ fún lẹ́bùn o. Ìyẹn brother wa tó wà ní Japan, ó wá pè mí. Gbogbo àsìkò tí mò ń sọ yèmí ni Sámi ń bá sọ̀rọ̀ nínú Yorùbá Nation. Ó dẹ̀ sọ fún mi, "Ọmọlúkà, ó dẹ̀ fẹ́ fún bàbá yìí ní ẹ̀bùn o." Àmọ́ nínú mi àádùn tẹ́ bá fún wọn, ìdùnnú mi ni. Màmí Ajífọwọ́ba wet, oh God, ìyá Ajífọwọ́ba jẹ́ ẹ ṣáà jẹ́ ń dé mọ́ bẹ́ẹ̀ jẹ́ mọ́ sọ̀rọ̀ mi lọ. Sámi wá ní, "Ọmọlúkà, anytime ni mo lè pè ẹ́." Ó ní màá fún bàbá yẹn lẹ́bùn. Níwájú Ọlọ́run tó dá mi, ó kàn sọ pé òun fẹ́ fún lẹ́bùn. Èmi ò kúkú mọ̀ yí pé mọ́tò ló fẹ́ gbé fún Chief Imam. Ó kàn dọ́jọ́ yẹn, bó ṣe pè mí nìyẹn, "Ẹ̀ lọ́ Ọmọlúkà, àbúrọ́dà mi." Ó ní, "Lọ sọ́fíìsì mi báyìí lẹ́kọ̀ọ́, lọ gbé mọ́tò báyìí báyìí níbẹ̀, kó bá mi gbé fún Chief Imam." Chief Imam ló ní mọ́tò tí mò ń sọ yìí, RAV4 2009 tó gbẹ dànù sára sọ̀rọ̀. Tó bá jẹ́ àsìkò yìí, mọ́tò yẹn ò less than ₦15 million. Ìgbà yẹn, around 5 million or 6 million náà ta mọ́tò yẹn nígbà yẹn. Gbogbo yín lẹ mọ̀ bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ mọ́tò, oye tán tà nígbà yẹn àtòye tán tà báyìí. Báyìí, that very car kò lè less than ₦15 million. Direct Òkúnbọ̀, mo gba ìwé ẹ̀, mo dẹ̀ gbé mọ́tò yẹn wá sọ́dọ̀ mi lákùrẹ́ ń bí, torí period tí mo fi immediately tán ṣe rally Àkúrẹ́ tán, wọ́n fi sí rally Èkìtì. Láàárín rally Àkúrẹ́ àti Èkìtì ni mo lọ gbé mọ́tò yẹn. Ní Sáàmì pè mí pé kí lọ gbé. Mo lọ gbé mọ́tò yẹn lẹ́kọ̀ọ́, mo gbé sọ́dọ̀ mi. Mọ́tò yẹn sì lọ ọ̀sẹ̀ kan lọ́wọ́ mi, torí mo ti sọ pé mi ní sọ fún Chief Imam pé mo fẹ́ fi surprise yẹ. Nígbà tí ó dẹ̀ tọ́jọ́ rally lẹ́kìtì, mo kàn sọ fún Chief Imam, ẹnìkan ní kí n fún yín ní gift o, ẹnìkan ní kí n fún yín ní kinní kan o. Believe Chief Imam ní pé bóyá mo fẹ́ fún un níbi 20,000, 30,000, torí èmi fúnra ara mi máa ń fún Chief Imam lówó. Mi fi ṣàṣọ mi kì í ṣe pé mo fi ń sìrè gún. Mo ń sọ àwọn àlàyé fún yín ní kẹ́ lè mọ ní tó sọ wá pọ̀. Èmi fúnra mi máa ń rí bàbá ẹ send account tí máa ju nǹkan sọ́dọ̀ wọn. Mo wá sọ fún mo ní ẹnìkan ní kí n fún yín ní nǹkan o. Màámi àṣà àti ṣe àṣàkẹ́mi o, abiyamọ tòótọ́, mo dúpẹ́ lọ́wọ́ yẹn, kúfẹ́ mi. Bàbá Chief Imam ti push mi sọ̀rọ̀, mo ti ń sọ̀rọ̀ o, ó ti tì mí kàn gidi o, and I'm speaking now. Ẹnìkan ò dẹ̀ kí n pohùn máa gbogbo lẹ́nu yìí sọ. Mo lọ sí Adó lóòótọ́ lọ́dún náà lọ́hùn nígbà tí wọ́n ṣe rally tadó. Ẹ ló bàbá kó lẹ́wà. Expectation Chief Imam ni pé envelope ni mo mú bọ̀ wá fún òun. Envelope tí mo dẹ̀ fẹ́ wá fún òun yẹn, bóyá bíi 20,000, highest bóyá 50,000 ló máa wà nú ẹ̀. Mo gbàgbọ́ pé n tó ń expect nìyẹn, torí mi ì fún lára, mi ì jẹ́ kó fúnra rárá rárá pẹ̀lú kan bẹ́ẹ̀ ló tiẹ̀ ń bọ̀. Àbólẹ́wà dájú olóhùn wà lótẹ́ẹ̀lì bí tó ń lọ́jì sí. Ó yá, dárúkọ hòtẹ́ẹ̀lì yẹn, ó dárúkọ fún mi. Mo débẹ̀, mo ní mo park mọ́tò sísàlẹ̀. Bó di yàrá, bó yàrá bólẹ́wà, ó ní yàrá bàbá. Mo wọlé, mo lọ bá a. Mo gbọ́ information yẹn o from reliable source pé bàbá Èkìtì ló tún gba hòtẹ́ẹ̀lì fún o. Mo gbọ́ ní omi, I don't know. Nígbà rally tèkìtì, mo lọ bá Chief Imam, mo wá gbé ìwé mọ́tò yẹn, mo kó sí envelope, mo gbélé lọ́wọ́. Mo ní ẹni tó ní kí n fún yín ní nǹkan o, ẹ gbà, ẹ má gbàgbé o. Gbogbo bí mo ṣe ń ṣe yìí, Sámì tó gbé mọ́tò fún òun àti Sámì ò ríra rí ní ayé àti ọ̀run, òun ò ríra rí, wọn ò dẹ̀ sọ̀rọ̀ rí. Ṣé mọ̀ pé ọ̀tọ̀ ní kẹ́ má ríra rí, ṣùgbọ́n kẹ́ má sọ̀rọ̀ lórí fóònù ẹ̀ ló yẹ sà, daddy ẹ̀ sà. Wọn ò sọ̀rọ̀ rí, wọn ò dẹ̀ ríra rí. Irú oore tó yẹ ká tẹ̀ máa gbàdúrà ẹ nìyẹn, ṣùgbọ́n àwọn kan ṣì lò ó.
Tó jẹ́ pé ẹni tí òun tiẹ̀ mọ́ kò lú ẹ̀ kó dẹ̀ jí kó wù ẹ́ ṣe lóore is a prayer point fún yín o, ẹ̀yin tẹ́ ẹ bá máa dúrà gbà. Òun àti Sámi ò sọ̀rọ̀ rí, wọn ò ríra rí, kò mọ bí Sámi ṣe rí, kò mọ bóyá ó sanra, kò mọ bóyá ó rọ̀bọ̀, kò mọ bóyá ó pẹlẹbẹ, kò mọ ohun ẹ̀, wọn ò sọ̀rọ̀ rí. Mo bá gbèwé lé Chief Imam lọ́wọ́. Ah, ọlọ́mọlúkà ó ṣeun mi. Mo mọ̀ owó lóró kó wà mẹ́ bó ṣe tẹ̀, ó ṣàrí pé kì í ṣòwò, ó já, ó bá jìwé mọ́tò, ó ní, "Ọmọlúkà, ìwé ọkọ̀ rèé." Mo ní bẹ́ẹ̀ ní sà. Adẹ́sọ̀kalẹ̀, mo ní ẹ wá lọ wo mọ́tò yín. Ó dèdí mọ́tò yẹn, mo mọ̀ pé ó tún ṣeéṣe kó tún máa ronú pé àbí mọ́tò kékeré kankan ni. Ìgbà tó débẹ̀, tó bá RAV4 2009, ó ládùn kò lè pàdé. Ó fẹ́ máa ṣí àdúrà, ó fẹ́ máa ṣí gbà nídìí mọ́tò yẹn, ó fẹ́ ṣí àdúrà gbà. Mo wá ń dájú, ẹ má gbàdúrà mọ́. Ẹ ní tẹ́ bá ti délé, ẹ jòkó sórí awọ, ẹ ṣe àdúrà fún ọmọ yín tó ṣe eléyìí, ẹ wá gbàdúrà fún. Ẹ má fi girigiri, ẹ má fi ṣe àdúrà. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n pe ọmọ yín yẹn kó kí yín, kẹ́ ẹ kí kó ṣáà mọ̀ pé mo deliver iṣẹ́. Ara ń tí Sámi fi fẹ́ràn mi dọ̀la nìyẹn. Tí n bá fẹ́ gbé mọ́tò yẹn tira, máa gbé tira, kò sí tó máa ṣẹlẹ̀. Mi ní gbé fún Sámi, kò dẹ̀ sí tá ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé tí mo bá rìn pẹ̀lú ẹ̀, máa ṣe máa plain. Mo lè gbé mọ́tò yẹn tira, mo lè lu mọ́tò yẹn ta kí n ra. Sámi ò wá Nàìjíríà, Japan ló wà. Mo lè ta kí n ra kékeré kankan kí n lọ gbé fún, kò sí tá ṣẹlẹ̀. Sámi ò ní pa mí, kò ní fi kankan ṣe mí. Ṣùgbọ́n ó sàn kéèyàn lórúkọ tó dáa. Mo gbé mọ́tò yẹn fún, mo dẹ̀ pé Sámi mo ní video call. Sámi wà láyé, ó wà láàyè, Chief Imam wà láyé, ó wà láàyè. Èmi lálágàtà láàrin àwọn méjèèjì. Mo ṣe video call, wọn kíra wọn, kí ó gbàdúrà níwọ̀nba tó lè gbà. Mo ní, "Bàbá, ẹ̀fẹ̀ lè tó kulẹ̀ lọ́ máa gbà ń lé." Bí Chief Imam ṣe dẹni tó ń lo RAV4 nìyẹn o. Ẹ̀yin ọmọ Yorùbá, adẹ̀ ń ṣe rally lóòótọ́, ń wá á pé á wá, ṣùgbọ́n mi mọ̀ pé ọgbọ́n jìbìtì ní Chief Imam ń lò. Gbogbo àsìkò yẹn, kì í ṣe pé mi ti réyàn ń sọ fún mo ti réyàn ń sọ fún mi pé oníjìbìtì ní Chief Imam, ṣùgbọ́n mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mi ò kì í gbà. Tó bá bàyàn jẹ́ fún mi, I will not take it. Nínú ìrìn àjò Yorùbá Nation, mi ò lè ka oyè àwọn tó pè mí, lágbájá báyìí sọ nǹkan báyìí nípa ẹ, èèyàn báyìí sọ nǹkan báyìí nípa ẹ. Mo ní kò kàn mí, kò sọ dọ́dọ̀ tèmi, so I don't need to take it. Mi ò ní fi ṣe wàhùn sí, kò kàn mí. Ẹ gbẹ́tò iṣẹ́ kẹ máa gbọ́ mi náà. Ẹ wá ríbi tí aago Chief Imam ti wá bẹ̀rẹ̀ sí ní kún àkúnwọ̀ sílẹ̀. Nígbà tí wọ́n mú olóyè lọ́dún náà, tí wọ́n mú olóyè ní orílẹ̀-èdè Kútọ́nù, mo lọ́bẹ̀, mo wà ní Kútọ́nù, Chief Imam wà bẹ́ẹ̀. Ó láwọn ìwà kan tí Chief Imam wù bẹ́ẹ̀, but ìyẹn òun ṣe issue. Mi ò, èmi ò mo kà anybody ló lè hu ìwà bó bá ṣe fẹ́. But ibi tí mo wá lọ gangan gangan, tẹ́ ẹ̀ bá gbàgbé, Chief Imam, mi ì mọ bó ṣe rí, mi ì mọ gbọ́ tó dá. Tí wọ́n bá wà ọmọ Yorùbá a fẹ́ràn ṣe kárí mi, eye service. Mi ì mọ bí Chief Imam ṣe rí nọ́mbà Sami, torí gbogbo bí mo ṣe ṣètò mọ́tò fún tó yẹn, mi ì fún ní nọ́mbà Sami. Mi ò mọ̀ ọmọ máa fún ní nọ́mbà Sami lọ́dún náà lọ́hùn, torí tí mo gbọ́ ń pa ẹ̀ ní kó má lọ máa disturb Sami Japan, kó lọ máa sọ pé òun fẹ́ gbowó, òun fẹ́ gbowó, torí mo ti gbọ́ nípa ìwé tó fi ń parọ́ fáwọn èèyàn tó fi ń gbowó. Ẹni tó introduce mi sí tàbí introduce ẹ̀ sí mi, ó ti sọ fún mi nípa ẹ̀. Mi ì fún ní nọ́mbà Sami, mi ì mọ bó ṣe rí nọ́mbà Sami o. Ẹ̀yin ọmọ Yorùbá, èmi kọ́ ni mo fún o. Chief Imam bẹ́ẹ̀ sí ní pé Sami níbi tó ṣe dé, ó pe Sami tó sọ fún pé, tó ń parọ́ fún Sami pé àwọn ọmọ Sunday Ìgbòho wà lọ́dọ̀ òun o, àtìyàwó Sunday Ìgbòho, pé ọ̀dọ̀ òun ni wọ́n wà, pé kòrónà kò jẹ́ kán lè jáde, kí Sami bá òun send owó. Kò tiẹ̀ wá rírọ́ pamọ́, bóyá kò dẹ̀ mọ̀ ní o wípé Sami Japan àti Sunday Ìgbòho, pé àwòránwò làwọn méjèèjì, pé kò sí ojúmọ́ kan tó máa sọ̀rọ̀ lẹ́ẹ̀ márùn-ún ẹ̀mẹ́fà ìdèdè. Àti Ìgbòho àti Sami, wọ́n á sọ̀rọ̀ ẹ̀mẹ́rin, ẹ̀ márùn-ún, ẹ̀mẹ́fà lójúmọ́. Bóyá kò ronú lọ́bẹ̀, ó lọ ń parọ́ fún Sami wípé àwọn ọmọ olóyè wà lọ́dọ̀ òun, kó send owó. Ní Sami náà bá gbé fóònù, ló bá pe olóyè pé, ẹ ló olóyè, kí ló ṣẹlẹ̀? Ẹ ríbi káwọn ọmọ yín sọ ọ̀dọ̀ Chief Imam lẹ́wà kó sí ni. Olóyè wà ní ọ̀dọ̀ Chief Imam kẹ, ọ̀dọ̀ Chief Imam kẹ, sáwọn ọmọ ohun tó wà ní Germany ni kó sọ́dọ̀ Chief Imam ni, àbí báwo ni? Irú ọmọ èwo nínú ẹ̀? Chief Imam ẹ̀ ń gbọ́, tí bá parọ́, ẹ jáde, ẹ wá jìnnà yẹn fún gbogbo ọmọ Yorùbá o.
Àbẹ́ ẹ̀ béèrè owó lọ́wọ́ Sámì pé àwọn ọmọ olóyè wà lọ́dọ̀ yìí? Ìgbà tí mo lọ sí Kogi, Kogi State yẹn ní Okun land, tẹ́ ẹ̀ bá gbàgbé, ìyá tó mú wa rìn náà níbẹ̀, òun náà ti ṣe, ó ti ya wèrè tẹ̀lé àwọn Onítìrí lọ. Mi wàá mọ̀ bóyá ó tún ti ronú pìwàdà o, torí àwọn ọmọ Onítìrí sí gbogbo wọn ń sun ẹkún ni wọ́n ń wa ẹkún mu. Onítìrí ti kíkà bọ gbogbo wọn lójú, ó ti forógùn ro etí wọn. Oh God. Onítìrí ó ti kígi odó bọ̀ wọ́n létí, ó gbá pọ́ká. Allahu Akbar. Mò ń bọ̀, mi tí ì dé. Ìyá yẹn, ìyá tó lóun jẹ́ Blessing Àgbájé, tá lọ bá ní Kogi nígbà náà ní Okun land, òun ló mú wa ní àwọn palace, àìní palace bíi 16, ààfin 16 láàrin, bẹ̀rẹ̀ láti Pọ́nyàn tó fi dé Ìyàmóye, Ifẹ̀ Olúkọ̀tún, Ayétòrò Gbẹdẹ, oríṣiríṣi ìrántí àwọn ìlú wọ̀nyẹn mọ́, ó pọ̀, gbogbo ẹ̀ láàrin. Ibẹ̀ ní ìyá bàbá, ìyá tí mo sọ, ibẹ̀ ló tún ti ń fi ọ̀rọ̀ bàbá ìmọ̀ọ́mù ló tún ti ń sọ fún mi wípé àwọn kan dá owó jọ lára àwọn ẹbí Onítìrí, wọ́n kó owó fún Chief Ìmọ̀ọ́mù pé kán ra àwọn nǹkan kán pín fáwọn tíyà ń jẹ. Chief Ìmọ̀ọ́mù mọ́wọ́ yẹn pocket ẹ̀, wọ́n ní kó ra bóyá Indomie àbí nǹkan kan, mi ìmọ̀ bó tán pé ìyá yẹn, mi ìmọ̀ bó ṣe ṣètò wọn sí. Ó ṣàdìjà ìyá yẹn bọ́ òun àti Chief Ìmọ̀ọ́mù tún ṣe pín gàrí nìyẹn, wọ́n tún pín gàrí torí owó yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, mi ò lè ka oyè àwọn tó ti sọ̀rọ̀ pé Chief ṣé rí, mi ò sọ eléyìí láti condemn Chief Imam, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn ẹ̀, tẹ́ ẹ sì dúró pé bàbá yẹn ni, kò sí tó burú mẹ́rin. Ṣùgbọ́n ẹ sọ fún wọn pé ọ̀nà tó fi ń lu àwọn èèyàn ní jìbìtì nínú ìrìn àjò Yorùbá Nation yìí, wípé ó kù díẹ̀ káàtó, wọn ò ṣerú ẹ̀. Ẹni bá dẹ́rú ẹ̀ wò, ó dalẹ̀ ní. Ẹni bá ń yọ́lẹ̀ ẹ̀ dà, nǹkan burúkú máa ń yọ́ wọn ṣe ni. Ọmọ Yorùbá, mi ní lù yín ní jìbìtì. Kàkà tí màá fi lu jìbìtì, máa yá tọrọ lọ́wọ́ yín. Bó o bá ní fún mi ní wàá sọ pé ò fún mi. Launch fíìmù mi tí mo ṣe, mo ráwọn tí mo fi ṣe special launcher di ọ̀la, wọn ò tiẹ̀ fún mi lésì pé Ọmọlúkà, mo ti gbọ́ tàbí mi ò gbọ́. Mi ò lù wọ́n pa, mo invite wọn, wọn ò wá, kò sí, kò bá jáde. Mo ráwọn tí mo pè ní day one pé ẹ̀yin ni chairperson o, wọn ò pè mí, wọn ò dẹ̀ wá, kò bá jáde. Ṣebí mo pè ẹ́ ní, ó dẹ̀ mọ̀ pé wàá dáwọ́ tí n bá ní kó wá sí launch mi, wàá lọ owó náà fi ń ṣe launch. Ó dẹ̀ fi pé ò ní interest, ó dẹ̀ wá, kò bá jáde. Kí ni mo fẹ́ lù ẹ̀yin jìbìtì fún?
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà.
Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.